Ẹ̀ ń ṣe live kìíní ẹ̀ sí abroad bẹ́ẹ̀, àwọn tó wà l'abroad yẹn, ẹ̀ ń gò yẹ ṣe president now. O get it? So as a president, I need that interview ẹ.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá káàkiri àgbáyé, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, gbogbo ẹ̀yin ọmọlúwàbí, ẹ̀yin ọmọ Odùduwà lótìtọ́ àti lódodo káàkiri gbogbo àgbáyé, l'Amẹ́ríkà ní, nílùú London, ní Canada, ní Brazil, Cuba, Japan, China, káàkiri Dubai ní o, Saudi Arabia, gbogbo yín la kí. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ọmọlúkà lórúkọ tèmi. Èèyàn kan pàtàkì tó jẹ́ gẹ́gẹ́ bí ààrẹ fún gbogbo àwọn ọ̀dọ́ ìyẹn nílùú Ondo ń bí, tí wọ́n mọ̀ sí Ẹ̀kímògún Youth President, pẹ̀lú àwọn ìsọ̀ǹgbé wọn tí wọ́n jọ kọ́wọ̀ọ́rìn, àwọn ni a wá bá níbí lénìí lẹ́yìn tí a ṣe awareness tí a ṣe tán nínú ọjà. Inú mi dùn láti sọ fún yín wípé èmi nìkan kọ́ mo wá bí. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, àwọn tí a jọ kọ́wọ̀ọ́rìn, Comrade Ṣẹ́gun Afọlábí tí gbogbo yín mọ̀ sí Trustina, àwọn ni wọ́n jókòó yìí. Bákan náà la ní Comrade Ọláwálé Quadri tí wọ́n jẹ́ coordinator fún Ondo West Local Government, àwọn náà wà níbí. Comrade coordinator Ondo East Local Government tí gbogbo wa ń pè ní Famrano, àwọn náà wà pẹ̀lú wa. State coordinator wa náà fún Oòduà Liberation Vanguard, ìyẹn màmá wa Comrade Ojo Abigail, àwọn náà wà níbí, àti brother wa tí wọ́n jẹ́ kan pàtàkì nínú ọmọ ẹgbẹ́ tiwa náà, ìyẹn ẹgbẹ́ tí à ń jàjàǹgbara bí ilẹ̀ Yorùbá bá ṣe máa bọ́ lóko ẹrú. Ẹ jẹ́ kí wàá padà sí ọ̀dọ̀ ẹni tí a torí ẹ̀ wá síbí. Àwọn ìsọ̀ǹgbé wọn náà ní, ẹ bá wa dárúkọ yín.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Ṣeun Adétòkunbọ̀.
Ẹ ṣé gan. Ẹ bá wa dárúkọ yín.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Ọlábísí Ọláwálé tí gbogbo èèyàn mọ̀ sí Mọ̀pó.
Mọ̀pó, ẹ ṣé, mo dúpẹ́. Ní báyìí, ẹni tí màá wá fi hàn yín tí ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn ni ààrẹ fún Ẹ̀kímògún Youth ní Ondo City. Ẹ bá wa dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fún àwọn èèyàn àti àwọn ẹgbẹ́ tí ẹ̀ ń ṣe ààrẹ fún.
Ẹ ṣé, orúkọ mi ni Comrade Famakinwa Lucas Kakaki, ààrẹ ẹgbẹ́ Ẹ̀kímògún Youth Connect ní Ondo City. Ẹ̀kímògún Youth Connect ó jẹ́ ẹgbẹ́ tí ó kó gbogbo ọ̀dọ́ papọ̀ l'Óńdó, gbogbo àdúgbò tó wà l'Óńdó, gbogbo ìsọ̀rí ìsọ̀rí tí ọ̀dọ́ ti jẹ́ olórí ni a kóra wa papọ̀, tí Ọlọ́run dẹ̀ ràn mí lọ́wọ́ láti jẹ́ olórí gbogbo wọn.
Ẹ ṣé, àdúpẹ́. Gẹ́gẹ́ bí ọ̀dọ́ ní orílẹ̀-èdè tí a wà lọ́wọ́lọ́wọ́ yìí, ìyẹn orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní kẹ́ bá wa sọ̀rọ̀ sókè. Gẹ́gẹ́ bí ọ̀dọ́, ẹ jọ̀ọ́, gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, báwo lẹ ṣe rí sí ìpànìyàn lọ́tùn, ìjínigbé, wàhálà àti ìdààmú tó ń lọ lórílẹ̀-èdè yìí, kí lẹ rí sí?
Kò sí ẹni tí ò tíì sú, àtọmọdé àti àgbàlagbà, òun ló ti sú. Tá a bá jí láàárọ̀, bad news,
Ìròyìn búburú.
Ìròyìn búburú ló ń jí wa. Ká tó sùn lálẹ́, ìròyìn búburú la máa gbọ́ ká tó sùn. Nígbà tá a sí lọ́run àpáàdì, yẹ pé ìròyìn burúkú lọ́tùn, ìròyìn burúkú lósì. Kò sẹ́ni tí ò tíì sú. Bó ṣe sọmọdé ló sú àgbàlagbà. Gẹ́gẹ́ bí ẹ dẹ̀ ti mọ̀ wípé ọ̀dọ́ ló pọ̀ jù ní gbogbo àgbáyé, we have more than 70% of the residents of this planet Earth. So tí àgbàlagbà bá ló sùn, tí arúgbó ló sùn, kí wá ní ká sọ nípa tọ̀dọ́ tá bá ní kò sú wa? Ó ti sú wa. Bí a ṣe lè dìde, ká jí gìrì, ká jíra wa lọ́tùn lósì, ká dira wa mú, ká fira wa ṣọ̀kan, ká sọ pé ó tó gẹ́, apá àkókò tó láti jàjàgbara fúnra wa, ká gbára wa lóko ẹrú. Àsìkò náà rèé, àsìkò náà ti tó. Yorùbá gbọ́dọ̀ di ìkan, a gbọ́dọ̀ jára wa gbọ̀n nínú oko ẹrú yìí. Ẹ ṣé.
Ẹ ṣé gan, bàbá mi. Lórí tí ẹ mẹ́nubà wẹ́rẹ́ nísìnyí, n tó ń pè ní amalgamation tó ń fi so ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Haúsá, tó fi so wá papọ̀ ọdún 1914, and that agreement, ó dẹ̀ sọ pé ó máa ṣiṣẹ́ fún 100 years, tó dẹ̀ ti expire láti 1914. Pẹ̀lú gbogbo nǹkan tí a dẹ̀ wá encounter nílẹ̀ Yorùbá, pé kán marginalize wa, kán jẹ wá níyà, kán fi nǹkan wa, kán tún fi dùn wá, kán jọba lórí nǹkan tó jẹ́ tiwa, a ti wá pinnu pé a ti ṣetán, a fẹ́ dá dúró.
Bá ní ká sọ ní gbogbo ọ̀nà, constitution tó ń ṣe kò bá wa lára mu, wọn ò ṣe láti favour wa. Nǹkan fi májì wa papọ̀, ìyẹn náà tún ti expire. Then gbogbo nǹkan tá a dẹ̀ tún encounter, ìjínigbé, ìpànìyàn, raping, gbogbo ẹ̀ táwọn ará bíi dẹ̀ ń ṣe fún wa, àti wá pinnu pé ó yẹ ká lọ. Kí lẹ rí sí i?
Ẹ kó tó di pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ pé ó yẹ ká lọ, ní èèyàn kan tàbí méjì náà ti ń rò ó nínú ọkàn rẹ̀ pé àkókò tó, ó yẹ ká lọ. Ṣùgbọ́n tá a bá réyàn tá a dìde gẹ́gẹ́ bí a ṣe dìde báyìí pé àkókò tó, a sì máa rò ó ní a sì wà ní level pé à ń rò ó, à ń rò ó, à ń rò ó. Pásítọ̀ kan, Pásítọ̀ WF Kúmúyì, ó ní intention with action makes hero, but intention without action makes zero. Tá a bá ní intention tá a gbé gbèsè, zero ni, but tá a bá ní intention tá a gbé gbèsè, hero ni. Màá dẹ̀ fi àsìkò yìí tún bẹ àwọn olórí wa nílẹ̀ Yorùbá, gbogbo nǹkan tán bá ti gbélé wa lọ́wọ́ kọ́ la máa máa gbà. Gẹ́gẹ́ bí history ṣe sọ, history sọ pé orúkọ tá à ń jẹ́ gan-an Yorùbá yìí, pé àwọn Haúsá gan ló tún sọ wá lórúkọ yẹn.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Wọ́n ní Yorùbá ń sá, ìtumọ̀ rẹ̀ ni wípé aláìfọkàntán èèyàn.
Láìlà.
A dẹ̀ gbà á, a dẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀ lọ láti ọdún bọ́dún. So màá bẹ àwọn olórí wa wípé kán jẹ́ ẹni tí a lè fọkàn tán. Nígbà tí a bá dé, tá a bá pinnu pé a ti fẹ́ gba òmìnira yìí o, tá a bá fọkàn tán wọn, ká má tún dà wá sínú òkun pupa.
Òótọ́ ni.
Àwọn kan ti dìde lọ́jọ́ nígbà kan sẹ́yìn tó jẹ́ pé èrè ìtìjú ni wọ́n gbà bọ̀. Ìkan nínú àwọn tí a tún wojú rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nílẹ̀ Yorùbá, Comrade, I will call him Comrade Sunday Adéyẹmọ Ìgbòho, òun náà ti gbìyànjú, ṣùgbọ́n àwọn àgbààgbà Yorùbá mélòó ni wọ́n dìde tí wọ́n lè fọwọ́ sọ̀yà pé àwọn show face wọn, wọ́n show everything about them wípé àwọn support ẹ̀? Tó bá fẹ́ yọrí sí kókó, yọrí sí kú. Tí a bá kú lẹ́ni, ọmọ wa jẹ èrè ẹ̀ lọ́la. Tá a bá kú lẹ́ni, ìyà tá à ń jẹ ìyà ọmọ wa tún kàn tún láti máa jẹ lọ́la. It is the time, àkókò náà ti tó káwọn olórí wa, àwọn ọ̀dọ́ wa, àwọn bàbá wa, káwọn náà gbéra jì, ká mọ̀ pé òkè àti ṣetán láti jẹ̀jà yìí. Tá a bá ṣetán, káwọn apá àti ṣetán, ká padà lọ́mọ jẹ̀yà. Tá a bá dẹ̀ ti ṣetán, ká mọ̀ pé àti ṣetán, ká yọra wa kúrò nínú ìyà. Bó ṣe jẹ́ nìyẹn.
Tá a bá ṣe tán, ká kúkú mọ̀ pa ṣe tán.
Ṣetán.
Ìyẹn ni wípé tán bá tiẹ̀ wá fẹ́ pààyàn gan, wọn ò ní lè pa gbogbo wa tán.
Wọ́n lè pa gbogbo wa tán.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ láti ká gba gbogbo àlàyé tí à ń ṣe látàárọ̀ sílẹ̀, a ti sọ, a dẹ̀ ń gbọ́ oríṣiríṣi àwọn ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ pé àwọn ará bí ń pinnu láti bẹ̀rẹ̀ sí ní wọ state by state, pàápàá jùlọ wọ́n mention Ondo State, Ọ̀ṣun àti Ogun State, pé wọ́n fẹ́ wá máa kidnap, wọ́n fẹ́ máa wọ school, kọ́ máa jí àwọn ọmọ school gbé. Kí ni plan yín lórí eléyìí nípa security? Àfi kí ṣe pé Àníkẹ́ sọ̀rọ̀ lórí security o, ṣùgbọ́n kí ni ẹ rò sí eléyìí? Torí ìjọba ò ṣetán láti takò ẹ̀. Ẹ̀yin náà ṣàmọ́ bó ṣe ń lọ ní Nàìjíríà, ìjọba ò ready fún. Kí ni plan yín lórí eléyìí gẹ́gẹ́ bí olórí àwọn ọ̀dọ́?
Ẹ ṣe. Yorùbá bọ̀, wọ́n ní ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé,
Ara
Ara ẹ̀ láfi
ara ẹ̀ la fi nà.
ẹ̀ ní fi ń nù.
Kábíyèsí Olódùmarè.
Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tán lè àgàgà lóńdó wa ń bí o, ẹ gbàgbé ẹ̀.
Gbólógún yẹn ráyè fámọ́ ẹ̀ lórí.
Ìgúnnugún òkèrè ẹ̀ fàmà lórí. Kò lè ṣẹlẹ̀ pé àwọn kan ń bọ̀ lóńdó, wọ́n fẹ́ wọnú school, wọ́n fẹ́ wá kó àwọn èèyàn wa, ẹ̀tútọ́ ìdànù.
Wọn ò tó bẹ́ẹ̀.
Níwọ̀n bí ọdún 2 sẹ́yìn, a rí i pé kò sí ojúmọ́ kan kí àwọn cultists kan má pààyàn lóńdó. A péra wa jọ, a ṣèpàdé, a dẹ̀ sọ pé a fẹ́ ká pààyàn mọ́. Láti 2019 April 10 till this morning, kò ṣẹlẹ̀ mọ́. Ó láwọn ìgbésẹ̀ tá a gbé. Bẹ́ẹ̀ ni, kò ní sọ́jú bẹ́ẹ̀.
Ẹ ṣeun. Fẹ́ gbogbo àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ẹ gbà wọ́n nímọ̀ràn ní ṣókí ká lè round up.
Ẹ ṣe. Ìmọ̀ràn tí màá gbà wá ni pé àkókò ti tó. Tá a bá mọ̀ pa ti ṣetán láti kúrò lóko ẹrú, ká ṣetán. Tá a bá dẹ̀ mọ̀ pé àti ìṣetán ká ti kúrò lóko ẹrú, ẹ jẹ́ ká mọ̀ báyìí pé àti ìṣetán ò, ká máa jẹ̀yà lọ. Two sideways ni. Well, if you are ready, we are ready. If you are not ready, we are not ready. Nígbà tá a fẹ́ ṣe tàwọn cultists, àwọn èèyàn mi kọ̀ọ̀kan lè jẹ́ wọ́n lè jẹ́rìí sí ìgbà tá a ṣe tó àpẹẹrẹ wa jọ ni ṣé a ti ṣe tán pa àpárá wa mọ́ àlá ti ṣe tán, ọ̀yá ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, a dẹ̀ kúrò lórí ẹ̀. Láti bí ọdún 2 báyìí, kò sẹ́ni tó para ẹ̀ mọ́. So tá a bá mọ̀ pé a ti ṣe, tó bá sẹ́ pé nípa tó Oǹdó wa ń bíbá yìí o, ẹ gbàgbé, àwa ti gbòmìnira tipẹ́. Kò sí nǹkan tí Fúlàní kan lè gbé wa ṣe mọ́ lóńdó báyìí. Recently, a lọ bá wọn ní camp wọn, a lọ warn wọn seriously.
Good.
Ẹ béèrè lọ́wọ́ Ọ̀túnba, a jọ lọ ní a warn wọn seriously. Nǹkan báyìí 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 là ń fẹ́ lu wa, tẹ́ ẹ bá ti bá wa fẹ́, ẹ máa lọ.
Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀, òkè kì í ṣe àwọn o, àwọn migrants, àwọn Fúlàní tó wọlé wá ló ń fà wọ́n láwọn náà tọ́wọ́n àbíbá ipá wọn náà ti marry síbí, wọ́n ti fẹ́ Oǹdó, wọ́n ti kọ́lé síbí, ṣùgbọ́n àwọn Fúlàní tó wọlé wá, àwọn ni wọ́n ń ṣọṣẹ́.
Àti ẹ̀fẹ́ wọn
Àwa ní òkè Fúlàní tá a bá ti mú kó gbàgbé ẹ̀. So ara ti láwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan tá a gbé. So ẹ ṣé.
Adúpẹ́, ẹ ṣé gan. A nírí ju báyìí lọ. Ọmọlúkà lórúkọ tèmi ń jẹ́ lẹ́ẹ̀kan sí i. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ wà pẹ̀lú wa láti ìgbà tí a ti bẹ̀rẹ̀. Ẹni tó jẹ́ gẹ́gẹ́ bí olórí àwọn ọ̀dọ́ nílùú Ondo tí wọ́n jẹ́ Ekimogun Youth Connect, àwọn ni ẹ̀ ń bá sọ̀rọ̀ láti òwúrọ̀. Adúpẹ́ lọ́wọ́ wọn lẹ́ẹ̀kan sí i. A dẹ̀ appreciate gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá káàkiri àgbáyé. Oòduà gbè wá o. Ẹ ṣé.